Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀ o, mo wá yìn ọ́ lógo. Ẹ wí bẹ́ẹ̀, jíjí la jí o bàbá, àwa fọpẹ́ fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo. Jíjí la jí o bàbá, tọkọtaya tọmọtọmọ, àwa yìn ọ́ lógo. A sùn láyọ̀ o, a jí láyọ̀, ògo ni forúkọ rẹ̀. Ọlọ́run, ògo ni fún orúkọ yín o. Bàbá wa Jésù Kristi, Ọlọ́run tí ń ṣe ìṣọ́ lé wa lórí, Olúwa ẹ gba ọpẹ́ wa o. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ òní ọjọ́ 23 oṣù karùn-ún 2022, ògo ni forúkọ yín. Títí báyìí la máa yìn, tá a máa dúpẹ́, tá a máa wí pé ẹ ṣé lórúkọ Jésù Olúwa wa. Mo kí gbogbo àwa dádì àti mọ́mì, gbogbo àwa arákùnrin àti arábìnrin tí à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ni mo kí wa wípé a kú òwúrọ̀ o. Ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ àti àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé títí ayé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa fún ọjọ́ òní, ọ̀rọ̀ Ọlọ́run òun náà là ń wò nínú ìwé Mátí orí 23, Matthew 23 ẹsẹ̀ 13, verse 13. Ó kà báyìí wípé ṣùgbọ́n ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti àwọn Farisí àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin sé ìjọba ọ̀run mọ́ àwọn ènìyàn, nítorí ẹ̀yin tìkára yín kò wọlé, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò jẹ́ kí àwọn tí ń wọlé ó wọlé. Ó ti dára fún wa. Ẹ jẹ́ kí n tún tàn kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ó kà báyìí wípé ṣùgbọ́n ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin sé ọ̀run mọ́ àwọn ènìyàn, nítorí ẹ̀yin tìkára yín kò wọlé, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì jẹ́ kí àwọn tí ń wọlé kó wọlé. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tá à ń gbọ́ láàárọ̀ yìí tá a rán sí wa, ó ní ṣíṣe ọ̀run mọ́ ènìyàn àti ewu rẹ̀. Ṣíṣe ọ̀run mọ́ ènìyàn àti ewu rẹ̀. Ṣíṣe ọ̀run mọ́ ènìyàn. Níbí báyìí ni lẹ́yìn àwọn ìwàásù, ìkọ́ni, ìkìlọ̀ pẹ̀lú àwọn ṣíṣe iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tí Jésù sì ṣe láàrin àwọn Farisí, àwọn Júù, àwọn Sadusí àti àwọn akọ̀wé, ṣùgbọ́n tí wọ́n ṣàwọ̀ àrùn kì. Ibi báyìí ni Jésù sì fi ìbáwí líle, èyí tó jẹ mọ́ ègún lé wọn lórí, nítorí wípé wọ́n mọ òtítọ́, wọn ò sì rìn lọ́nà òtítọ́, wọn ò sì tún jẹ́ kí ẹlòmíín náà rìn bẹ́ẹ̀. Wọ́n ṣàwọ̀ àrùn kì, wọ́n fi ara wọn fún èṣù láti lò. Nítorí náà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwàásù, ìkọ́ni, ìtọ́ni, iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tí wọ́n fojú rí báyìí, tí wọ́n sì ṣe ọkàn lé ìbáwí wá. Ó jẹ́ ẹ̀kọ́ fún wa o. Tọ́lọ́run bá ti ń rọ̀yàn títí ń pèèyàn títí ń ṣe oríṣiríṣi, tí èèyàn ò bá gbọ́, tọ́ràn yàn sí èèyàn lójú oorun, lójú àlá, ní ojú ayé, téèyàn ò gbọ́, sùúrù Ọlọ́run á máa tán. Ṣùgbọ́n mo gbàdúrà pé ẹ̀yin tó ń gbọ́rọ̀, sùúrù Ọlọ́run ò ní tán lórí yín o. Tí sùúrù Ọlọ́run bá tán, Ọlọ́run ó máa ń fa ìbínú Ọlọ́run. Nígbà tó tán lórí àwọn èèyàn nínú ìran, nígbà ìran Noah, Ọlọ́run wípé kí ó fomi gbé wọn lọ. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ó ní ìtọ́ka sí ìwà àti ìṣe tí a lè fi ṣe ìjọba ọ̀run mọ́ ènìyàn àti tó túmọ̀ sí àti túmọ̀ ẹ̀. Abala ìkejì ní àpẹẹrẹ àwọn tó ṣẹ́nà ìjọba ọ̀run mọ́ ènìyàn. Abala ìkẹta ní àwọn ewu tó wà nínú ṣíṣe ọ̀run mọ́ ènìyàn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìtọ́ka sí ìwà àti ìṣe tí a lè fi ṣe ọ̀run mọ́ èèyàn àti túmọ̀ rẹ̀. Nígbà tá a bá sọ pé ṣíṣe ọ̀run mọ́ èèyàn, ohun tó túmọ̀ sí ní kúkúrú ni kéèyàn dènà èèyàn láti gbàgbọ́, dídènà láti wípé kéèyàn gbàgbọ́. Ọmọ ìwà tá a sì lè ṣe náà ni àwọn tó máa ń ṣe é náà ni àwọn tí ń wá sí ṣọ́ọ̀ṣì táwa tá a sọ pé a gbàgbọ́, ṣùgbọ́n tí ìgbàgbọ́ yẹn ò hàn nínú ayé wa, tó ṣe wípé àwọn èèyàn ò rí ìwà àti ìṣe Ọlọ́run nínú ayé wa, wọn ò rí pọ́lọ̀ ń jẹ́ mímọ́ nínú ayé wa, wọn ò rí pọ́lọ̀ ní sùúrù nínú ayé wa, pé ọ̀tọ̀ ni bá a ti ń wá sílé ìjọsìn, ìjà, àágbọn, àṣì súnmọ́. Nígbà téèyàn bá ń ṣerú yùn, ó ń ṣe ọ̀run mọ́ àwọn èèyàn nìyẹn. Ìyẹn ni pé nígbà tí àwọn èèyàn ò lè kó, wọn ò lè, tí wọn ò bá rí yín, tó ṣe wípé kí wọn ó rí ìwà yín, ìṣe yín, kí wọn kó wú wọn lórí, kí wọn ó fi gbàgbọ́. Ṣùgbọ́n tó ṣe wípé wọ́n fi ń wípé, à, tí wọ́n bá ṣe wípé kinní ni, Pẹ̀lú èèyàn, àwọn ò lè gbàgbọ́ pẹ̀lú ẹni báyìí táwọn ń rí àsí ọ̀run mọ́ wọn nìyẹn. Tí wàá wọ̀ ọba ti pè èèyàn gba Ọlọ́run, gba Olúwa gbọ́, tí wàá wọ challenge àwọn èèyàn kí wọ́n lè fi ayé wọn fún Kristi, à ń sí ọ̀run mọ́ wọn nìyẹn. Tí wàá wọ̀ ọba lè mú kí àwọn èèyàn wọlé sínú ìjọ, kí wọ́n ó gbàgbọ́, kí wọ́n ó sì fẹsẹ̀ múlẹ̀, à sí ọ̀run mọ́ wọn nìyẹn. Ẹ kíyèsí ara yín o. Ní tí wọ́n ń pè ní sísí ọ̀run mọ́ ni, ìní dídènà èèyàn láti gbàgbọ́, dídènà èèyàn láti wá sínú ìjọ Ọlọ́run, dídènà èèyàn láti dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ẹni tó bá ti wà tó ṣe wípé ó mú káwọn èèyàn ṣẹ́ gbàgbọ́, ó mú káwọn èèyàn kọ ìgbàgbọ́ lẹ̀, ó sì mú kí àwọn tí ò sí ẹ̀gbàgbọ́ sọ pé àwọn ò ní gbàgbọ́, ó ń sí ọ̀run mọ́ èèyàn nìyẹn. Ẹ jẹ́ ká sáré wo abala kejì. Èyí ni àpẹẹrẹ àwọn tó ṣe sínà ìjọba ọ̀run mọ́ ènìyàn. Àpẹẹrẹ ni àwọn ẹlẹ́sìn, àpẹẹrẹ ni àwọn Farisí, àpẹẹrẹ ni àwọn akọ̀wé. Nígbà tá a bá sọ wípé Farisí, àwọn ẹlẹ́sìn, àwọn tó gbẹ́sìn lérí ṣùgbọ́n tí wọn ò ní gbàlà, àwọn tí kàn ń lọ sílé ìjọsìn ṣùgbọ́n tó ṣe wípé ìwà àti ìṣe wọn kò bá tọlọ́run mu, wọ́n kàn gbé orúkọ lérí, wọ́n kàn ń lọ ilé ìjọsìn ni, wọn ò lè má lọ pàdé, ṣùgbọ́n wọn ò ní ìyípadà ọkàn. Farisí àtakọ̀wé, ìwà àgàbàgebè yìí, àwọn a máa wọṣọ funfun tínú wọn sì dúdú, àwọn a máa dọ̀bálẹ̀ tínú wọn sì nàró, àwọn a máa rẹ́rìn tí wọ́n sì máa sunkún nú. Ìwà àgàbàgebè ni wọ́n ti fi ìwà wọn, wọ́n ti fi dènà àwọn ènìyàn. Ẹ gbọ́, Jésù ó jẹ́ kó yé wa wípé wọ́n sí ọ̀run mọ́ àwọn ènìyàn nínú ìwà wọn. Wọ́n sọ pé àwọn jẹ́ tọlọ́run ṣùgbọ́n ìwà wọn ò fi hàn. Nípa bẹ́ẹ̀ kò já àwọn èèyàn ó gbọ́ Ọlọ́run gbọ́. Wọ́n sí ọ̀run mọ́ àwọn èèyàn. Wọn àwọn gángan ò wọlé, wọn ò sì jẹ́ lómìí ò wọlé. Àwọn Farisí àti àwọn akọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń pè bẹ́ẹ̀, àwọn amòfin ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó ní wọ́n jẹ́ àpẹẹrẹ. Ó sì jẹ́, ó tún túmọ̀ sí àwọn ẹlẹ́sìn, àwọn tó gbẹ̀sìn lè rí, àwọn tí a ń jẹ́wọ́, tí a ń fẹnu jẹ́wọ́, tí a ń múra ní múra pé à ń jẹ́ tọlọ́run ṣùgbọ́n tí ìwà àwọn ìṣe wọn ò bá tọlọ́run mu. Àpẹẹrẹ àwọn èèyàn tó ń sí ọ̀run mọ́ àwọn èèyàn nìyẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àwọn ewu tó wà nínú sísí ọ̀run mọ́ ènìyàn. Ẹ gbọ́, Jésù wípé ṣùgbọ́n ègbé ni fún wọn. Mo gbàdúrà o, kò ní ègbé, ìtumọ̀ ègbé ó ní ìparun. Ìparun ni fún wọn. Ẹ̀yin ò ní ṣègbé o, ẹ sì ní parun, ṣùgbọ́n ẹ yí padà sí Ọlọ́run. Ewu bẹ̀ ni pé Ọlọ́run máa fi ègún lé irú ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ lórí. Ẹni tí ò jẹ́ káwọn èèyàn ọmọ Ọlọ́run, tí ò jẹ́ àwọn èèyàn gbàgbọ́, tó ń fi ìwà àtìṣe, tó ń fi ìwà àtìṣe rẹ̀ lé àwọn èèyàn ṣọ́ọ̀ṣì, tó ń fi ìwà àtìṣe rẹ̀ dènà kí àwọn èèyàn gbàgbọ́, tó ń fi ìwà àtìṣe rẹ̀ dí àwọn èèyàn lọ́wọ́ láti fi ayé wọn fún Kristi. Ègún, ègbé ó máa ń wá sí orí irú ẹni bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run, ègbé yẹn ó ti wà ńlẹ̀ pé ègbé ni fún wọn, ègbé ni fún wọn. Ẹ lè yí padà lénìí, bẹ́ẹ̀ bá yí padà ayé ń bẹ, tẹ́ bá yí padà ègbé yẹn ó kú olórí èèyàn. Bọ́yá ẹ̀yin ti fi ìwà yín, ẹ ti fi dí àwọn èèyàn lọ́wọ́ nítorí ìwà yín tí à ń wò, wọ́n ti ẹlòmíì ti kọ̀ gbàgbọ́ sílẹ̀. Pé ṣé bí gbàgbọ́ ti rí nù, ó ti kọ̀ sílẹ̀ nítorí ìwà yín, torí pé kò rí Ọlọ́run nínú ìwà yín, nínú ìṣe yín. Òwe bẹ́yìn àtìyàwó àtọkọ yín bẹ́ẹ̀ ti ń ṣe nínú ilé táwọn èèyàn rí, wọn ò jẹ́ kó jẹ́ wọn mọ̀ pé bọ́lọ̀ ti ṣe rí. Ó ti mú kọ́pọ̀ ṣẹ́ gbàgbọ́, ó ti mú kí àwọn aláìgbàgbọ́ pinnu pé àwọn ò lè gbàgbọ́, àwọn ò lè lọ sí church. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá ń ṣe bí ewu bẹ̀ ni pé ègún Ọlọ́run máa ń wá sórí ẹ̀, ìbáwí Ọlọ́run máa ń wá sórí ẹ̀, ègbé Ọlọ́run máa ń wá sórí ẹ̀, ìparun Ọlọ́run máa ń wá sórí ẹ̀, kò ní wá sórí yín. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù Kristi. Ẹ̀mí àgàbàgebè lórúkọ Jésù Olúwa bá wí nínú ayé yín. Ẹ̀mí tí máa díbọ́n, Olúwa bá wí. Ẹ̀mí tí ìyípadà, ẹ̀mí tí máa kàn án, tí máa bẹ̀rẹ̀ kújẹ́kújẹ́kújẹ́ ṣùgbọ́n tínú ẹ̀ máa ń nàró lórúkọ Jésù Olúwa bá wí. Gbogbo ẹ̀mí tí máa rẹ́rìn síta ṣùgbọ́n tí máa sunkún nú lórúkọ Jésù Olúwa bá wí nínú ayé yín kó gbiná jáde. Ẹ̀ ní ṣègbé, ìmọ̀ òkun ò ní jọ lórí yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti yí padà kó wọnú ayé yín lọ. Ayé yín kò ní wà bákan náà. Láti àárọ̀ yìí lọ, ire tẹ́ ẹ ti pàdánù kó padà sọ́dọ̀ yín wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa wípé òun ó ra àwọn ọdún wọn ní tí kòkòrò jewéjewé, kòkòrò jegbòjegbò, àwọn káńkáwọ́ọ̀mù, àwọn locust, àwọn katapila tó ti jẹ, ó lóun ó rà padà lórúkọ Jésù. Kára ìgbà yín, ire yín kára padà fún yín. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀ o, ẹ ní ẹ̀rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.